Mo kí gbogbo ojú tó wò mí lágbègbè yìí o. Orúkọ tèmi ni Adékọ́lá Adémúyìwá. Lónìí yìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn olùdíje pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa, ìyẹn Muhammadu Buhari, ní ìbò 2019 èyí tó ń bọ̀ lọ́nà yìí. Àwọn mẹ́ta tí mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn ni Professor Kingsley Moghalu àti Fẹlá Dúrótoyè pẹ̀lú Alhaji Atiku Abubakar. Who is Atiku Abubakar? A 72 years old Fulani from Adamawa State. Ó ti fìgbà kan jẹ́ igbákejì ẹ̀ṣọ́ oníbodè tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ó dẹ̀ tún jẹ́ igbákejì ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ọdún 1999 sí 2007. Gẹ́gẹ́ bí igbákejì ààrẹ, Àtíkú Abubakar kó ipa pàtàkì nígbà gbígbé iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fún àwọn aládàáni. Àtíkú Abubakar tún ní aláṣẹ àti olùdarí iléèwé American University èyí tó wà ní Yola nípínlẹ̀ Adamawa. Olótún ní iléeṣẹ́ Intel èyí tó ń ṣe ètò òwò epo rọ̀bì àti Beverages Nigeria Limited. Àtíkú Abubakar kúrò nínú ẹgbẹ́ PDP lọ sínú APC ní 2014, ṣùgbọ́n nígbà tó di 2017, Àtíkù padà sínú ẹgbẹ́ PDP padà ní gbogbo èròǹgbà ẹ̀ láti di ààrẹ orílẹ̀-èdè. Ṣùgbọ́n ní 1993, Àtíkù ti kọ́kọ́ ti gbé gba ìbò láti di ààrẹ, òun àti MKO, olóògbé MKO Abiola, tí Abiola dẹ̀ jáde lábẹ́ àsíá SDP. Àtíkù gbàgbọ́ nínú ìjọba ẹlẹ́kùnjẹkùn tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan yóò ní àǹfààní lórí ohun àlùmọ́nì ilẹ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé Àtíkù ó ti nírìírí púpọ̀ nípa ètò ìṣèjọba àti ìdarí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìwà àjẹbánu láti gbọ́ nípa Àtíkù tá a kò tí fìdí rẹ̀ múlẹ̀. Báyìí ni ọ̀rọ̀ tàtíkù ṣe jẹ́. Kingsley Moghalu, a 54 years old Igbo man from Anambra State. He was a former deputy governor of Central Bank of Nigeria during Sanusi Lamido regime. Kingsley kó ipa pàtàkì nípa ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbàsókè. Ó sì tún wà lára àwọn ìgbìmọ̀ tí ó jẹ́ kí ilé ìfowópamọ́ ìpín ìdókòwò kó gbòòrò kó tó di ọdún 2007. Kó tó darapọ̀ mọ́ báǹkì àpapọ̀ lẹ́wà, ìyẹn Central Bank of Nigeria, ó ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ ìṣọ̀kan àgbáyé, ìyẹn United Nations. Ó sì tún wà lára àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu márùn-ún tí ó ń ṣe àtúntò iṣẹ́ ṣíṣe fún àwọn ìṣọ̀kan àgbáyé káàkiri ayé.